Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ o. Ọ̀rọ̀ Parọ́pò ó yìí wà ńlẹ̀ o, òun láyé ń rán sí yín. Wọ́n ní Parọ́pò pé ńgbà tó kí ló lóun jẹ́ àwọn Ashley àti ọ̀gbẹ́ni yẹn, ọ̀gbẹ́ni kan, wọ́n náà ọ̀gbẹ́ni méjì ní látààfin nínú àwọn elders. Ìkan àti Ashley náà jọ ń ṣe àfọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́ àti ṣiṣẹ́ yẹn kọjá. Wọ́n jọ ṣe àfọwọ́sowọ́pọ̀. At the end of the day, alàgbà kan, wọ́n ní wọ́n rí alàgbà tó wà ní ìyẹn onínúure, ìkan onínúubú tó tẹ̀lé Ashley lọ ṣe jàǹbá yẹn. Wọ́n ní Ashley bọ̀bọ́ yẹn kàn rí aṣọ Parọ́pọ̀ ní ọwọ́ ọ̀gbẹ́ni elder burúkú tọ́jọ́ ń gbógun ti kábíyèsí láàfin, tó ń fẹ́ lọ síwájú kábíyèsí láàfin. Òun àti Ashley náà ká aṣọ Parọ́pọ̀. Wọ́n ní bó ṣe fẹ́ mú aṣọ yẹn fún Ashley, bí alàgbà èkejì bó ṣe wá rí wọn. Ah, kí ni àwọn wá Parọ́pọ̀? Ṣé bá aṣọ tí Parọ́pọ̀, wọ́n máa ń ráṣọ yìí lára Parọ́pọ̀. Aṣọ Parọ́pọ̀ ló wà ní ọwọ́ ọ̀gbẹ́ni yẹn. Wọ́n ní wọ́n kàn dodge ẹ̀ bíi pé ah, kóun wá sọ pé kóun sọ fún kábíyèsí bó ṣe yẹ lọ ta kábíyèsí lólobó pé kábíyèsí, àwọn máa rí aṣọ Parọ́pọ̀ lọ́wọ́ alàgbà báyìí báyìí tó hand over fún Ashley. Ibi tọ́lọ́run ti fẹ́ mú wọn kò sí ni, kò sí bọ́n ṣe sọ pé àwọn fẹ́ wọnú ihò. Ọlọ́run máa trace àṣírí wọn sínú ihò yẹn láti tú jáde. Kọ́lọ́run jẹ́ ká rí Parọ́pọ̀, torí wọn tí ì sọ fún wa pé Parọ́pọ̀ wọ́n ti release Parọ́pọ̀. So bí bọ̀bọ̀ yẹn, kí ló ń jẹ́ ìyẹn, alàgbà kejì, elder kejì, onínúure kejì, òun ló lọ ta wọ́n ló lọ sọ fún kábíyèsí òun rí aṣọ báyìí báyìí lọ́wọ́ bọ́n ṣe lọ pé Ashley wá nìyẹn. Ń gbọ́ báyìí báyìí, wọ́n ti mọ̀ pé bọ̀bọ́ yẹn ti ká wọn. Ó wá Ashley sá, ó sẹ́ pátápátá pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ láyé irú aṣọ. Wọ́n ní ó dáa. Bọ̀bọ́ kejì nǹkan, ṣé bọ̀bọ́ kejì tán sọ pé ó hand over aṣọ fún ẹ, ó ní òun ò mọ. Wọ́n ṣe lọ mú bọ̀bọ́ kejì wá fún kábíyèsí ni. Bí ìyẹn náà ṣe sọ pé òun ò mọ. Wọ́n ní gbogbo question tó ń béèrè bọ̀bọ́ oníṣẹ́ ẹbí pẹ̀lú Ashley, ó ní wọ́n bọ́ ṣe bá sọ, bọ́ ṣe ń sọrú lòun wíru, wọ́n ń sọrú ló ń wíru. Àwọn ní wọ́n ní kò sí problem, níbo láṣọ náà wà? Ló bá ní ó ṣà ń sọ rábaràbà. Kábíyèsí ní ò tí ì jẹ́wọ́. Tóun bá lọ, tóun bá release Ògúnjayé, ìyẹn máa ṣe ìyẹn ló máa sọ òótọ́ ọ̀rọ̀. Nígbà tí ìyẹn bá strike ẹ, ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Bí Parọ́pò ẹ bí kábíyèsí wọn ló lọ sí shrine ní pé fẹ́ lọ bẹ Ògúnjayé lọ́wọ́ ẹ̀ kó ṣiṣẹ́ o. Wọ́n ní ṣe ni bàbá yẹn, ìyẹn bàbá elder oníṣẹ́ ẹbí, bó ṣe wá sáré lé kábíyèsí ní pé kí kábíyèsí jọ kó òun aṣọ yẹn kóun lọ mú wá, kóun lọ mú. Bó ṣe lọ mú aṣọ yẹn wá nìyẹn. Òun àti Ashley wọ́n rí, wọ́n ní Parọ́ ẹ̀ kábíyèsí ní aṣọ bàbá Parọ́pọ̀, aṣọ bàbá òun lélẹ́yìí, aṣọ yìí ni bàbá yẹn wọ̀ jáde. Wọ́n rán aṣọ, wọn ò rí bàbá. Wọ́n ní Ashley o, Ashley ò lè sọ̀rọ̀, elder oníṣẹ́ ibi ìyẹn náà lè sọ̀rọ̀. Bí kábíyèsí lọ mú EFCC sọ́dọ̀ EFCC náà wà láti àná o, wọn ò tí release ẹ̀, ṣùgbọ́n wọn ò tí release wọn. Lọ́ bá ní at the end of the day, nígbà tí wọ́n ń ṣe gbogbo interrogation yẹn lọ́wọ́ Ashley, wọ́n ní Ashley wá fọhùn, Ashley wá sunkún, wọ́n ló sunkún kíkorò, ó sunkún kíkorò pé ìyà tí kábíyèsí fi jẹ òun ó ti pọ̀ jù. Wọ́n lóun àti kábíyèsí àti àwọn EFCC, ìyẹn àwọn ọlọ́pàá EFCC, àwọn náà interrogate Ashley. Wọ́n ló sọ wípé wọ́n á jẹ́wọ́ fún wọn wípé òun á jẹ́wọ́ pé ṣùgbọ́n o, kí wọ́n tó lè rí Parọ́pò o, pé on one condition. Wọ́n ní condition wo ni? Wọ́n ní Ashley sọ wípé Tí kábíyèsí bá lè dá gbogbo nǹkan tóun ní sí méjì, àwọn ogún ti ogún kábíyèsí tó jẹ́ tòun àtọmọ òun, wọ́n á rí parọ́pò. Kò tán síbẹ̀ o, pé kí parọ́ kí wọ́n dẹ̀ fi kí kábíyèsí jẹ́ kí ọmọ òun kó jẹ́ kí ló ń jẹ́ crown kìíní kan, kó jẹ́ pé adé instead of Tadéníkàwò tó bá ṣe ọmọ òun bẹ́ẹ̀, pé torí ẹ̀ ló ń ṣe kúrò láàfin, because òun máa bá kábíyèsí fa kinní kan. Ó ní ṣe mo fẹ́ rí bàbá ẹ̀, ó ní tó bá ti ṣe gbogbo ìyẹn ní bàbá ẹ̀ á jáde. Wọ́n ní ẹ̀ tó nǹkan tá a rí gbọ́ nìyẹn. Wọ́n ní kábíyèsí ìdúró sí ìbẹ̀rù sí. Wọ́n ní Ashley sọ bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tó tán bá rí ṣe gbogbo ẹ̀ fún ẹ, wàá rí àárí bàbá òun. Ó ní bẹ́ẹ̀ ni, àárí parọ́pọ̀. Ẹnu ẹ̀ náà wà yẹn o látàná o. Nǹkan tá a tún gbọ́ nìyẹn o. Nǹkan tó jáde ní íńtánẹ́ẹ̀tì láàárọ̀ yìí ni mo tún gbé wá sí etí gbọ́ yín o, pé nǹkan tí Ashley sọ nìyẹn. Á jẹ́ pé oníbàárẹ̀ tí ń bó lè bọ̀ díẹ̀díẹ̀. Á jẹ́ pé àwọn Ashley ló ṣiṣẹ́ yẹn. Ọ̀nà tó fi rí aṣọ parọ́pò, hey, nǹkan ń bẹ o, ayé máa le o. A ti sọ fún kábíyèsí, wọ́n sọ fún kábíyèsí. Wọ́n ń kidnap Naomi náà, kidnap, wọ́n ń ṣe gbogbo oríṣiríṣi fún Naomi. Wọ́n tún ṣe fún kábíyèsí, wọ́n kidnap tán. Ìgbà mélòó la ti gbọ́ ní ìgbàkúùgbà, ní ìmọ̀ àìmọye ìgbà tán fi kidnap àwọn ọmọ Tadéníkàwò fún rẹ̀. Àwọn ọmọ ọ̀bẹ́ta, wọ́n tún máa ń gbá àwọn ọmọ yẹn tán tún máa ìtí Ashley bá gbé lénìí, eléyìí á tún gbé tiẹ̀. Ẹ̀yẹn Mariam, kí Mariam tẹ̀ tó lọ bí àwọn ìbejì fake tó lóun bí fún kábíyèsí, torí wọ́n ti mọ̀ pé gbogbo ayé ti gbọ́. Wọ́n ní ọ̀nà tí Mariam yìí gbé àwọn ọmọ sá kóun ò ṣe verification tí kábíyèsí máa fi dá mọ̀ pé òun làwọn ọmọ. Pé ṣùgbọ́n tí ò bá ti ṣe, fake làwọn ọmọ tí òun gbé dání. Ó dẹ̀ ń sọ pé àwọn fi ń ṣe competition ni. Ó sọ pé tí Ashley ò bá ṣe DNA àti paternity, traditional paternity, pé òun ò ní ṣe tòun, òun ò ní ṣe tọmọ. Arọ́pò lórí sọ pé à tó bá jẹ́ bẹ́ẹ̀, tójúkorojú yìí tí wọ́n wá ṣe yẹn, Mariam, kò burú o. Fún tí tó sọ yẹn, má gbé àwọn ọmọ yẹn dé ààfin yìí. Tó wá pé nǹkan tẹ fẹ́ fi máa ṣe gbogbo kinní nìyẹn. Ṣé mo pé tí Ashley yìí sìn, àṣírí yẹn ti tú. Wọ́n ní àwọn òrìṣà wọn ti reject ẹ̀ pátápátá. Òun kàn ń ṣorí kunkun pé ọmọ son of the soil òun àbí daughter of soil òun. Ọ̀rọ̀ wọn kò yéra wọn. So òun náà fi wá papọ̀, wọ́n ní gbogbo ìfura yẹn tó máa fẹ́ find gbogbo nǹkan, kán gbé lọ síwájú, kán gbé lọ sẹ́yìn. Pé ọ̀rọ̀ yẹn kò yẹ̀ lára nǹkan bàbá rọ́pò, kò sẹ́ lára tó máa find kí tó ṣẹlẹ̀ sí bàbá rọ́pò. Wọ́n ní kò ṣẹ̀yìn Ashley àti Mariam. Because wọ́n ní kán tẹ̀ wọ́n nú dáa torí ogún ológun, torí ogún ológun. Ṣé Ashley ló bá parọ́pò bí kábíyèsí ni? Àbí Ashley ní ìyá kábíyèsí ni? Àbí family ọmọ ìyá àbọ̀ ọmọ bàbá, àbí family wọn ni Ashley ni? Wọ́n kàn lè tán ní family kan ní ọ̀nà jíjìn. Àwọn family gígùn ni wọ́n, wọ́n jọ mọ̀ fẹ̀. Ṣé yẹn ni ìyẹn ló wá fún Ashley ní ìgboyà pé kó máa béèrè ogún tí ò ṣiṣẹ́ sílẹ̀, tí ò ṣiṣẹ́ fún kábíyèsí? Ó ti ká nítorí Naomi, ogún Naomi àti ogún Tadéníkà, ó ní kán fóun. Ó lóun máa bá wọn fà á o. Ẹ̀yin èèyàn mi, òun ni arígbọ́ o ní internet space o. Kẹ́tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ tó rà yìí ṣe investigation, àìtí rè bá rọ́pò, wọn ì tí ì rọ́pò. Condition tí wọ́n ní Ashley, wọ́n sọ bẹ́ẹ̀ ni. Nǹkan tá a gbọ́ wa gbọ́dọ̀ gbé jáde torí mi ń parọ́. Nǹkan tó bá sọ lèmi máa sọ. Tí màá dẹ̀ sọ, ó máa jẹ́ pé àwọn èèyàn wa, mi ò nífẹ̀ẹ́ àwọn èèyàn wa, mi ò nífẹ̀ẹ́ àwọn tó wà ní péjì mi, torí mo gbọ́dọ̀ máa update wọn. Bó ṣe ń lọ, màá máa update ẹ̀ bó ṣe ń lọ. Tọ́ bá ní há, màá ní bẹ́ẹ̀ ni o. Tọ́ bá ní ó, màá ná tún ti sọ ó.
Torí ẹ̀ mo ṣe ń gbé wá sétí gbọ̀ wá o. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Kẹ́ẹ̀dẹ̀ bá mi pín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà lórúkọ Jésù. Kẹ́ẹ̀dẹ̀ wá fi ìtókù sí comment section, torí máa ń like the way tẹ́ fi máa ń respond, torí ọgbọ́n ọlọ́gbọ́n òun ni èèyàn fi ń ṣọgbọ́n. Ààbò Ọlọ́run á dájú lórí wa o lórúkọ Jésù. A ní ṣubú dànù. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé gan-an.